Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò mí, bá ti ń wo fọ́nrán yìí. Ojú tẹ́ ẹ kú fi ń wò mí òkú ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi òkú ní dì. Gbogbo yín pátá, àtẹni tí ń bẹ lájò, àtẹni tí ń bẹ nílé, a ní rí wàhálà wa, ní rí dààmú. Ẹni tí dààmú máa kàn tó máa kàn wá, ọba mi aláwòrán ò ní jẹ́ ṣe kíni, kò ní jẹ́ òkàn o, lágbára ọba mi Èdùmàrè. Orúkọ mi ò yípadà, Mr Mighty lórúkọ tí mò ń jẹ́, dáńkú tí ò ṣe é jí gbé, ẹni Olódùmarè tí ò gbọdọ̀ jábọ́fọ́, tí ò gbọdọ̀ yìn gẹ̀rẹ̀. Ìbámọ́ṣẹ́lẹ̀ ni mo ṣe bá bá mi Èdùmàrè pápájọ tọ̀hún-tọ̀hún, ẹkùn gbogbo àgbálá ayé, òjì kan òpá kan òpá kan òkan yè bíríkìtì ọ̀la bìrìkìtì ògo. Mo ṣe bá lónìí o, torí pé ọ ní bí ọmọdé bá júbà àgbà yóò ròkò dálẹ́, èkòló júbà ilẹ̀, ilẹ̀ alanu fún. Bẹ́ẹ̀ ni ewúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágò ó dẹran àmúpaléyá. Èmi ti kágò lónìí, ẹnu mi àgò, mojúbà gbogbo àgbà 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 tí ń bẹ lórílẹ̀. Àgbà ò ní tán lórílẹ̀ o. Bẹ́ẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí pé Yorùbá lẹwà tèmi, Yorùbá lẹwà èdè mi. Bẹ́ẹ̀ ni lórí ètò yìí, ẹ jọ̀ọ́ tó bá jẹ́ àkọ́kọ́ tẹ́ ń ṣe kíni tẹ́ ń pàdé wa léléyìí, ẹ bá wa subscribe sórí Mighty Play TV lórí YouTube, TikTok Mighty Play TV, lórí Facebook wa Àbáyọ̀mí Òkègbèmí Philip, òun lẹ́bàá ń bẹ̀. Ẹ fọ́lò wa kẹ́ ẹ lè jẹ̀gbádùn ètò lóríṣiríṣi sí i. Ọ̀rọ̀ tí mo mú wálé ní lórí àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Cairo. Mo post fídíò kan lórí free flight tán ní fọ́ọ̀mù ẹ̀ jáde, ìyẹn ní Libya. Mo rí oríṣiríṣi kọ́mẹ̀ntì wípé ká jọ̀ọ́ ká tún bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, torí pé bí gbogbo wa bá péjọ bá a bá sọ̀rọ̀ lórí ẹ̀, agbára afẹ́fẹ́ pọ̀, ó lè kan àwọn tó jẹ́ kó kàn lára. Ó lè má jẹ́ pé ìjọba gan pàápàá, ó lè jẹ́ pé àwa ara wa tí wọ́n nípa, tí wọ́n ní agbára tán nífọ̀n tán ní ìkànnà láti ran àwọn ọmọ Yorùbá àtàtà àti àwọn ọmọ Nàìjíríà tó wà ní Cairo lọ́wọ́. Ẹ bá ti mọ̀ pé Yorùbá ni wá, ẹ mọ̀ nǹkan tó lé wa kúrò ní ilẹ̀ bàbá tó bí wa lọ́mọ nítorí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Àwọn kan wà nílé tó yẹ pé ohun tó ń fojú winá ò dẹrùn. Bẹ́ẹ̀ làwọn kan rò pé ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ á pọ̀ sókè rajà, ká lọ wáṣẹ́ ajé. Bí a bá tún kúrò nílé bàbá wa tá a lọ ṣàtìpó, kò sóhun tó burú ńbẹ̀ tá a bá kúrò nílé bàbá wa tá a lọ ṣàtìpó. Wọ́n fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, torí àwọn kan, àwọn tá a ti rí níwájú, àwọn náà kúrò lu wọn lọ ṣàtìpó lókè òkun. Kò wá sóhun tó burú ńbẹ̀ bá a bá filefile bàbá ti wálẹ̀ tá a kúrò tá a lọ ṣàtìpó. Àmọ́ níbi tá a bá wá dé yìí, tílẹ̀ wá pofírí, tó wá di pé wá mú wa, wọ́n mú wa sìn, wọ́n mú wa rò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífọ̀n, tẹ́ ẹ ní ẹ̀kọ́, tẹ́ ẹ ní èékánná, tàbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ní ipò ìjọba, ipò àṣẹ, tẹ́ ẹ lè dìde sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ bá wa dìde sọ̀rọ̀ Cairo yìí. Gbogbo àwọn tó wọlé tó jẹ́ pé wọ́n kàn ń lọ mú wọn nítorí pọ́n ní kó sanwó owó ìgbélùú, bá la ṣe máa pè é, owó ìgbélùú náà la máa pè é, tó ní kó san ₦1 million ní Nigeria money. Àwọn tó bá ti wá mú tàbí tó wọnú ilé lọ bá wọn, bọ́ bá ti mú wọn, inú ẹ̀wọ̀n ló ń kó wọn lọ. Wọ́n sì ń pariwo tọ̀tọ̀ wípé èrò pọ̀ nú ẹ̀wọ̀n yìí. Ibi yìí sì ṣe é fewé mọ́ ju ti Libya lọ o, nítorí pé ṣe rí ti Cairo yìí, àǹfààní sì wà fún àwọn tó ń gbéyàn wọlé, kọ́yé gbéyàn wọlé mọ́, kí àwọn Nigeria Embassy tí ń bẹ ń Cairo kí wọ́n bá wọn ṣe ìpàdé pé kó sì gbé embargo lé àwọn sponsor tó bá ń kóyàn wọlé, yàtọ̀ sí pé àwọn tó fẹ́ wá wo bíbẹ̀ ṣe rí. Àmọ́ wípé o fẹ́ wá ṣiṣẹ́, àwọn sponsor tó ń gbéyàn wọlé kó ṣe kí ni, kó fi òfin dè wọ́n lọ́wọ́ báyìí.
Kí àwọn èèyàn lè ráyè lọ gba àwọn tó wà nínú ẹ̀wọ̀n yìí jáde, torí bó ṣe ń gbà wọn kan lọ́wọ́ kan náà ń wọlé, ó sì ṣeé ṣe láti dá wọn dúró lọ́hùn ju ọ̀dọ̀ ti tiwa ní Libya lọ, torí pé Libya ojú pópó lẹ́mífọ́dé mọ́, gbogbo èèyàn mọ̀ pé ojú pópó ni. Èèyàn mélòó lẹ fẹ́ dá dúró? Bẹ́ẹ̀ bá ń sọ wọn náà pé tiyín ni tiyín lẹ̀ ń sọ̀hún. Àmọ́ ti Cairo yìí, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ yín là ń tọrọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ bá nífọ̀, tẹ́ ẹ ní èkánná tàbí tẹ́ ẹ néèyàn, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa repost ẹ, ẹ jẹ́ kó kan àwọn èèyàn lára. Tẹ́ ẹ bá ní àwọn organisation tó ń ran èèyàn lọ́wọ́ lókè òkun, tẹ́ ẹ bá ní àwọn foundation tó ń lè ràn èèyàn lọ́wọ́, ẹ jẹ́ bá wa share fọ́nrán yìí. Àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù, àwọn ọmọ Yorùbá la pọ̀ jù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé. Ẹ má jẹ́ ká kábàámọ̀ pé kí la fi ìlú wa sílẹ̀ tá a lọ ṣàtìpó fún. Nígbà tí ò sẹ́ni tí ó ràn ni lọ́wọ́, á ṣáà ṣe kí ni, á ṣáà lọ ṣàtìpó láti ràn wá lọ́wọ́. Bá a sì kúrò nílé yìí, bá a ní ẹ̀yin náà lẹ́ padà bu, ẹ̀yin náà lẹ́ sọ̀rọ̀ sí wa. A tún kúrò nílé, ó tún dogun. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọba mi Èdùmàrè, ọba mi Aláwùrábí, mo fi bẹ̀ wá, mo fọjọ́ kan ṣo tí gbogbo wa yóò padà sínú ilẹ̀ tí wọ́n gbé wa sí, tó jẹ́ pé a ní lè gbọ́pá, a ní lè gbẹ́sẹ̀ mọ́. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á ṣe ìwọ̀nba tó bá wà. Bó jẹ́ pé ìwọ náà share fídíò yìí lásán ni, ó ti ṣe ń bẹ̀ nìyẹn, tó ó lè kan ẹni tó jẹ́ kó ràn wọ́n lọ́wọ́, àwọn tó ń bẹ ń Cairo, kó ṣe kí ni, kó ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti wá ní ẹnìkan tó fẹ́ ràn wá lọ́wọ́, ẹ lọ sórí TikTok. Ẹnìkan tí mo mọ̀, tí mo rí pé ó máa ń sọ̀rọ̀ nípa Cairo, tó sì máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n ń bẹ̀, Fumite ní TikTok. Ẹ jọ̀ọ́, ẹ lọ sí TikTok wọn, kẹ́ ẹ search fún Fumite. Gbogbo ipá tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe, torí pọ́ ní ọ̀pọ̀ ń bẹ nínú prison tó fẹ́ jáde. Àmọ́ bọ́ bá ti wá kó àwọn èèyàn báwọn tí wọ́n bá ti wá lọ, wọ́n náà wọ́n máa kó wọn wá sẹ́ńbàṣì. Àmọ́ tí wọn ò bá ti rówó tíkẹ́ẹ̀tì rà, wọ́n ò dá wọn padà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin bàbá màmá tẹ́ ẹ nífọ̀n, tẹ́ ẹ ní ẹ̀kọ́ná, tẹ́ ẹ lè ran àwọn ọmọ Yorùbá tá à ń bẹ ní Cairo lọ́wọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde sọ̀rọ̀ yìí. Gbogbo organisation tó lè ran àwa tá à ń bẹ ní Cairo lọ́wọ́, ẹ jọ̀ọ́, fáwọn tó ti mú, tó wà nínú hílàhílo, tó wà nínú ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ jáde, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó jẹ́ wípé ọ̀nà fẹ́ gbà wọ́n kó ra tíkẹ̀tì fún wọn, ẹ lè ṣèrànlọ́wọ́ yìí fún wa. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á ṣoore yìí nítorí àtúbọ̀tán bá a bá nípa láti ṣe. Èyí tèmi náà ń ṣe yìí, oore tèmi náà lágbára láti ṣe ni. Nígbà tí mo rí oríṣiríṣi comment tí mo mọ̀ pé tó dandan ni fún mi láti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìyá mi Yorùbá wuyì, kò ní bàjẹ́ fún yín, ayé yín kò ní yí ẹ lẹ̀. Ìyá mi ké Lady K Mass B, bàbá mi, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbé ògo adúláwọ̀, tẹ́ ń gbé ẹ̀ ń bá wa gbé, tẹ́ ń jẹ́ ká mọ bó ṣe ń lọ nípa àwọn ọmọ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ bá wa pín fọ́rọ̀ yìí, ẹ ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá rí pé ẹ lè ṣe fún wa. White Lion, bàbá wa Kòíkì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, agbára tẹ́ ẹ bá mọ̀ pé lè sà fún wa ní Cairo. Àwọn ọmọ Yorùbá ń jìyà ní Cairo. Gbogbo àwọn tó dẹ̀ wà nínú prison, wọ́n ní wọ́n ń wá wọn kó ra tíkẹ́ẹ̀tì fún wọn kó lè padà sílé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, afọlọ́wọ́n bá mi Èdùmàrè á fi bẹ̀ yín. Gbogbo ohun tẹ́ ẹ bá gbé lọ́wọ́, gbogbo ẹ ò ní dìdà, kò ní dàrú mọ́ yín lójú o. Ẹ ní ké lọ́jọ́ alẹ́ yín o, torí pé ọjọ́ alẹ́ ló jà jù. Ẹ jọ̀ọ́, à ń fàsìkò yìí bẹ̀ gbogbo àwa tó jẹ́ pé aláṣẹ, a ní ìfọ̀n, a ní èékánná tá a lè dá sọ̀rọ̀ yẹn, já dìde sọ̀rọ̀ yẹn, já ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́ tí ń bẹ ń Cairo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọba mi Èdùmàrè ò ní fi wá sílẹ̀ o. Ìrànlọ́wọ́ tó o bá mọ̀ pé o lè ṣe, tó jẹ́ pé towó náà ni, Wá fún Mighty ní TikTok. Òun nìkan ni mo ṣe rí pé wọ́n sì ń tí mò ń bá pàdé lórí TikTok tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fáwọn tó ń bẹ ní prison àti àwọn míì. Ẹ wá fún Mighty ní TikTok. Ẹ ṣe kí ni? Ẹ bá wọn sọ̀rọ̀, ohun ìrànlọ́wọ́ tí ẹ bá lè ṣe fún ẹ bá wa ṣe. Olódùmarè ọba mi Èdùmàrè kò ní dójú tì yín o, kò ní dójú tẹ bí yín, kò ní dójú tẹ nìkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo fọ́nrán yìí, ẹ bá mi share, kẹ́ bá mi like. Ẹ má ṣe àyè follow wa ní YouTube channel wa Mighty Play TV, TikTok Mighty Play TV, Facebook Àbáyọ̀mí Òkègbèmí Philip ní Facebook ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ follow wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá di ọjọ́ Friday ni a máa release sáyẹ̀nsì Yorùbá, sáyẹ̀nsì Yorùbá, ìmọ̀ sáyẹ̀nsì Yorùbá tí àwọn kan ń pè ní idán tí wọ́n fi ń gbá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò mọ̀ ń pa wípé sáyẹ̀nsì Yorùbá ni. Tọ́wọn náà ṣe ní sáyẹ̀nsì tí wọ́n làwa Yorùbá náà níta bá múlẹ̀ tá a ṣe báyìí báyìí ló ṣe máa rí, tí ò ń ṣoògùn tó jẹ́ pé confirm ni. Bẹ́ẹ̀ ni ìjọ Friday ẹ kú ojúlọ́nà òun lẹ́ẹ̀rí lórí YouTube wa, Mighty Play TV. Bẹ́ẹ̀ la ṣe máa gbé wa ní ọjọ́jọ́ Jímọ̀. Ẹ lọ follow wa kẹ́ ẹ lè jẹ̀gbádùn rẹ̀, kẹ́ ẹ bá mọ̀ pé Yorùbá ní agbára. Bẹ́ẹ̀ ni Mr Mighty ló kọ tèmi jẹ́ dákú tí ò ṣe é jí gbé. Ẹlódùmarè tí ò gbọdọ̀ ṣe kíni, tí ò gbọdọ̀ jábọ́fọ́, tí ò gbọdọ̀ yìn gẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá mọ níṣàbí agbègbè àkàlà, ọmọ erin jogún ọlá, ọmọ òṣèlú palẹ̀ ẹ̀kúndé. Èmi Mighty náà ni mò ń sọ fún gbogbo yín pé ó dàbọ̀, ire o, a ní fi wàhálà pàdé ra wa o. Ire lójú owó rí, ire lójú gbogbo wa yóò máa rí o. Ó dàbọ̀.